Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àjòjì àtẹ̀kì bá a ti ṣe.
Èsì mi fáwọn oníkó mi ṣeré.
Àwọn oníkó ẹ má máa fáwọn oníkó ṣàwádà o. Àráyé à ń bọ̀ o. Èsì máa fáwọn oníkó mi ṣeré. Ẹ má máa fáwọn oníkó ṣàwádà o. Àráyé à ń bọ̀ o. Ẹ má máa fáwọn oníkó mi ṣeré. Èsì máa fáwọn oníkó ṣàwádà o.
Àtàbàtìbí.
Èròyà ẹ̀kún àwọ̀.
Àtàbàtì. Àbẹ̀bí àtẹ̀jẹ́jẹ́. Ó
Before the performance of Ajijo Bata, we want to recognize His Majesty Enogie.
Adédayọ̀ ọmọ bàbá lọ́sọ̀ ọmọ Adébímpé. Ìmùlẹ̀ ọdún máa bá tún jí. Faramọ́dù ìrọ̀lọ́mọ̀rẹ́mọ American base. Bámi ṣe tọ́jú wa bá lọ́jọ́ Ṣẹ́gun ọmọ àṣẹkún. Barista lọ́yà gbogbo Dallas, Texas. Ọ̀túnba wọlé kókó kọ́lá ọmọdé yíká. Bóyá ọmọdé yíká ọwọ́ yíká ẹ̀jẹ̀ ká lọ wọ́n ní o. Royal man of the north. Báwo ṣe tọ́jú èyí Mojíbádé Adéyíká? Ọmọ wa ní ayé bàbá wa. Mojíbádé ọmọ wa ní ayé bàbá wa. Kábíyèsí Oyèsọdún, wọ́n jíṣẹ́ mi. Tọ́ba wá ṣẹlẹ̀ kó má lè lálejò. Yèyé ológun máa gbọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.